Onígèlè yìí.
Ẹ bá sẹ́yìn tèmi nínú ilé aláyọ̀ tẹ̀sí ń wò mí, ẹ̀yin ọ̀ṣọ́ ọlọ́mọge, ẹ̀yin adélébọ̀, ẹ̀yin grandma, ẹ̀yin gbogbo ẹnikẹ́ni tó bá ti mọ rẹ̀ lóbìnrin, mo kí wa káàbọ̀ sí orí ètò wa, ètò yíyan tẹ́yìn náà ti mọ̀ tá a ti máa ń lé gbèrè lóríṣiríṣi ọ̀nà. Ẹ wo ní ọmọ yín náà ní jàre tí mò ń fi gèlè ṣẹwà, Bọ́lá Honest ní orúkọ tèmi. Lọ́jọ́ tèmi, gèlè wo la fẹ́ wé? Ẹ wò ó, ẹ má kàrà yín jáde tí òjọ̀pá méjì lọ. Orúkọ gèlè tá a máa wé lónìí ní donut. Ṣé rí donut tí mò ń yìí, ó easy láti wé o. Tí a ti mú gèlè yín jáde, gèlè lásán la máa nílò, a nílò abẹ́rẹ́, a nílò rọ́bà, a nílò nǹkan kan. Gèlè ọ̀pá méjì nìkẹ́ mú. Tẹ́ bá ti wá mu, ẹ̀yẹ mú, ẹ wò bí mo ṣe mú báyìí, ẹ so, ẹ máa so tó máa tight létí lẹ ti máa mú o, etí ẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n lẹ ti máa mú. Tẹ́ bá ti wá mú, tẹ́ ti so bẹ́yẹn tán tó ti le dáadáa, á kù awẹ́ méjì nílẹ̀ báyìí. Nínú awẹ́ méjì tó kù yẹn, nínú etí méjì tó kù yìí, ẹ wá mú kan, ẹ ti ba àárín ilé wa níbí báyìí, á wá pàdé ìkejì níbí, méjèèjì á wá lọ pọ̀, á lọ pọ̀ lẹ́ẹ̀mejì. Tá a bá ti lọ pọ̀ tán bí mo ṣe lọ pọ̀ yìí, àwa ti bọ ibi ihò tí a ti so lẹ́ẹ̀kan yẹn, àwa fà á. Ṣe rí pé kò nira láti wé? À á fà á, à á adjust ẹ̀ dáadáa, à á tún fà á. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó tóbi sí, tẹ́ bá ṣe fẹ́ kó kéré sí, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa fà á sí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fà á jù débi pé èyí tá a ti ṣe, èyí tá a ti so níbẹ̀ yẹn, ó máa tú. Ẹ má jẹ́ kó tú, ẹ jẹ́ ká fà á dáadáa. Èmi ò fẹ́ kí ti sọ̀dọ̀ mi kó kéré jù, mi ò dẹ̀ fẹ́ kó tóbi jù, torí ẹ̀ lèmi ṣe máa fi sílẹ̀ báyìí. Tá a bá ti wá ṣe báyìí tán, ẹ ti rí awẹ́ kan rèé báyìí, awẹ́ kejì ní báyìí. Àwa gbé ibi tí donut àárín yẹn wà, òun ló máa wà ní center orí wa báyìí. Àwa mú ọwọ́ ẹ̀ lọ sẹ́yìn. Tí wọ́n pa fẹ́ fi cover àrùn wa ni, a lè ṣe méjèèjì kó pàdé láàárín. À mú awẹ́ ilé, àá fi bo ẹ̀gbẹ́ kan, à ń mú ọwọ́ ilé náà, àá fi bo ẹ̀gbẹ́ kejì, àá ṣẹ̀ wá mú lọ sí ẹ̀yìn bí mo ṣe mú tèmi lọ sẹ́yìn yìí. Nítorí irun tèmi, èmi ń ṣe kí ni, èmi fẹ́ gbé gba abẹ́ irun mi, màá so mọ́ irun yẹn lókè bí mo ṣe mú yìí. Tó bá sì jẹ́ pé abẹ́ irun lẹ fẹ́ kó wà, ẹ lè fi sílẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ kó wà ní abẹ́ irun, ẹ lè ṣe é mọ́ ní òkè tàbí ní ìsàlẹ̀. Àwa so, màá so padà sí òkè. Ṣé irú gèlè yìí, ó yìí fún àwa tá a bá tiẹ̀ mọ gèlè wé rárá. Ẹ sì mọ̀ pé àwọn ọkọ wa, àwọn baálé wa, wọ́n fẹ́ràn kóbìnrin mọ gèlè wé dáadáa, torí pé kí ni, àwọn míì wọ́n ti ń fi gèlè gbọ́kọ níta nísìnyí. Ẹ wò, ẹ má jẹ́ wọ́n fi gèlè gbọ́kọ lọ́wọ́ wa. Ẹnì kò gbé wá látọ̀run, ẹ jẹ́ káwa náà kọ́ ká mọ̀ bọ́n ṣe ń re. Ẹ wò ó, dúnà tó ju báyìí náà lọ jàre. Ìyálé ẹlẹgbẹ́ mi, abẹ́rẹ́ ni ẹ̀yin náà jà nílé lónìí, ẹ rí i pé daddy mi máa like ẹ̀ gan.
Ojú lọ́wọ́ àjú bébí.